Gbà mí o, ó fira rẹ̀ rúbọ kémi má bàa dóhun ẹbọ. Ẹ ṣé. Ó gbà mí o, ó fira rẹ̀ rúbọ kémi má bàa dóhun ẹbọ. Lẹ́ẹ̀kan sí o. Ó gbà mí o, ó fira rẹ̀ rúbọ kémi má bàa dóhun ẹbọ. Ẹ ó fẹ́ mi rẹ̀ lélẹ̀. Ẹ̀mí o fún ẹ̀mí mi. Bàbá fẹ́ mi rẹ̀ lélẹ̀ o. Ẹ̀mí o fún ẹ̀mí mi. Jésù fẹ́ mi rẹ̀ lélẹ̀. Ẹ̀mí o fún ẹ̀mí mi. Ọmọ Mary fẹ́ mi rẹ̀ lélẹ̀. Ẹ̀mí o fún ẹ̀mí mi. Ẹ̀mí o fún ẹ̀mí mi. Ẹ̀kọ́ ẹ̀mí o fún ẹ̀mí mi. Ó gbà mí o, ó fira rẹ̀ rúbọ kémi má bàa dóhun ẹbọ. Ẹ̀kọ́ ó gbà mí o, ó fira rẹ̀ rúbọ kémi má bàa dóhun ẹbọ. Last time. Ó gbà mí o, ó fira rẹ̀ rúbọ kémi má bàa dóhun ẹbọ.
Jesus! Jesus! Jesus!
Watch out for Ilẹ̀kùn coming out every Fridays in August. This Friday, 2nd August, you watch Ilẹ̀kùn Part 1. Ó máa lágbára gan ni. Màmá Ṣìndára gan wà ń bẹ̀. Ẹ pariwo go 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 go.